Kí Ẹlẹ́dùmarè ó ṣàánú fún mi. Tí bá ti mú gàrí yìí tí gbogbo ara mi balẹ̀, ó parí nù.
What?
Kí ni? Èmi ò fẹ́ ná ṣẹ̀ṣì tèmi. Atarodo eléyìí ló fi mu gàrí.
What?
Àwọn Maggi Indomie òun náà máa dùn nù gàrí líkìní ẹ̀rí kan. Mo gbé.
Ah, bàbá fẹ́ mu ẹ àmú mọ́rin gàrí atakọ́ lélẹ̀.
Kíndé atarodo ni mo ní kí n fi mu gàrí pẹ̀lú Maggi Indomie, ó lè ní ṣúgà díẹ̀.
Báyẹn ni ìyá ṣe ń jẹ́ tó ni.
Ọmọ kan tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń dẹ́kun báyìí mú síbí tó tún kéré ju eléyìí wá tó fi táwọn ọmọ kékèké fi lo floor talking yẹn.
Sóun lèmi ó lò láíláí, èmi ó lu ọwọ́ ni.
Ó má tẹ̀ tí lo kankan. Ṣé o wá rí mò ń lọ síbi birthday ló dé bá mi yìí? Ṣé o mọ̀ pé lélẹ́lẹ́ ní August 16 táwa yìí, 2022, òun ni Agbi Ọlásùnkànmí James tí ń ṣe birthday rẹ̀ nílùú Àbújá lọ́hùn.
Happy birthday!
Àkùngbá.
Ó rẹ̀ fọ́nká síbẹ̀.
That's very good. Èmi gan ti mọ̀ tẹ́lẹ̀ kí n tó wá báyìí.
Ọ̀kàrẹ̀.
So wàá fẹ́ gbọ́, ká má waste time nìyẹn. On behalf of Queen Awẹ́lẹ́wà àti Bishop Emmanuel láti inú ẹgbẹ́ Women's Unit Group.
Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀.
Wọ́n ní pé ká wish
Happy birthday!
Agbi Ọlásùnkànmí James ní.
Ọlá
Happy birthday!
Mo sọ long life and prosperity.
Oh my God.
Ọmọ kan ló là mí lẹ́sẹ̀ níbi gbogbo.
That's very good of you.
Ìgbà ọdún ọdún kan ní.
Ṣàdúrà sí.
Lágbára Elédùmarè, wàá máa lọ rẹ, wàá máa bọ̀ rẹ.
Àmín wà.
Tó wá rí ọmọ Agbi Ọlásùnkànmí James yẹn, ó ń ralẹ̀, ó ń talẹ̀, ó ń kọ́lé, kò ṣe màgùmágún. Kódà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ló tún lọ yìí.
Ah, that's very good nìyẹn.
Òun tún ní ọmọ Òdó, ọmọ Òdó Àkùngbá Àkókó.
Ẹ wo, enough is enough. Kó tó di pé kínní yóò wù. Jẹ́ ká sáré mu tá a máa mu sógbọ́.
Mo kí ni?
Bóyá jẹ́ kí o ò nídìí àti darẹ̀ láàmú mọ́.
Ẹ mọ ní kò jẹ́ kó ọmọ mú síbí wá.
Mi rọ́ síbi tiẹ̀ tí wà ń tòsí bí.
Kí ló jáská? Ibo ló ti gbé amátàkì wá?
Ìyá amátàkì.
Amátàkì jáská.
Bàbá jẹ́ Ó ṣe.
Mo ti bá ṣe.